Gbogbo agbára tó wà lókè, tó wà nísàlẹ̀, lórígun mẹ́rin àgbáńlá yí ẹ̀rọ wá o. Ògùn rẹ o, abẹ́nú gọ̀ǹgọ̀ bẹ́ẹ̀ bọ́ aláwọ̀ fún bá rú ọrùn ọ̀wọ́ tani ọgbà náà yín méjèèjì.
Ẹ bàbá, ẹ wò, èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yahoo ní, ọmọ kékeré ni mí. Ẹ wò, ẹ fún kejì mi, òun ọmọ àgbà lòun, ẹ fún.
Bàbá yìí gbé kíní wa kò ní sí o.
Ọ̀dàràdà sọmọ ẹgbẹ́ wa nìwọ ìgbà lọ́wọ́ mi ń gbà.
Bàbá.
Wo gbogbo agbára lókè nílẹ̀ ló ti wà lọ́wọ́ yín o. Ẹ lọ wárúgbó, ìbáàjọkùnrin, ìbáàjọbìn, ipasẹ̀ ọ̀nà tí mo ń gbà lóòrèkóòrè, ibẹ̀ lẹ́kàn ọ̀rá fẹ́ sí belenja bọ́bẹ̀ dá kọjá tẹ́ ẹ gbọ́ yé tó pariwo, iṣẹ́ ti dáhùn.